والغفران.
يا حنان يا منان يا ذا الجود والإحسان.
Díẹ̀ díẹ̀.
ثبت قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Àmàdúpẹ́. Àmàdúpẹ́. Ọlọ́run yá sọ̀kalẹ̀ àwẹ̀ náà. Àà, ìwọ náà ọpẹ́ la kọ́kọ́ ṣe fún ọ o.
يا حنان يا منان الجود والإحسان ثبت قلبنا
Ọlọ́run adúpẹ́. Ẹ síbẹ̀ ní síbẹ̀ ti jẹun.
نرجو عفوك والغفران.
Àà, oníkábẹ̀rẹ̀ àwẹ̀ náà. Ọba wa gbà á. Àtúgbàwẹ̀ náà táwọn ọ̀padà lẹ́yìn wa. Inú ọdún la wá wà lónìí. Gbogbo ẹ̀sìn tá a sìn nínú àwẹ̀ náà. Mọ́sálá ìgbà kankan lọ́dọ̀ wa. Ẹ̀ síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sàánù.
نرجو عفوك والغفران.
Yóò hàn náà. Ìwọ ọba aláàánú. Ọba dáadáa.
قلبنا بالإيمان نرجو عفوك والغفران.
Ẹrú dáadáa.
حنان يا منان الجود والإحسان
Yá hàn náà. Ẹjọ́ náà wọ́n gbọ́ wọ̀nyí.
قلبنا بالإيمان
نرجو عفوك والغفران.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí o. Ìwọ náà arẹ́yìn oṣù.
الجود والإحسان.
Arẹ́yìn oṣù.
ثبت قلبنا بالإيمان.
Ọ̀pẹ́ náà láàmà dúpọ̀ o.
عفوك والغفران.
Ẹ̀ síbẹ̀ ni. Yàrá lọ yá máa ná. Ìwálé ẹ̀kẹ́sà.
ثبت قلبنا
Ìmáàlì. Àfọwọ́káyà fúra. Ìwọ náà lọ́ba Hanan, ìwọ lọ́ba Manan. Ọpẹ́ wa ò ní tà o.
بالإيمان.
Kíkẹ́ rẹ
عفوك والغفران.
máa kẹ́ gbogbo mòmìnì tó gbàwẹ̀. Má dáwọ́ orí rẹ. Àdúgbò o. Àfọwọ́ká fúra. Yá Hanan, yá Manan. Ọpẹ́ náà mà ṣe fún ọ. Ìwọ náà ẹrú ẹrú o. Ẹ yánu ni. Ẹ̀sà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ti lè wí mọ́ nìyí.
Alhamdulillah.
Ẹ yẹ ká wí lẹ́lẹ́kẹta kọ́nà ọ̀gbọ́n gbọ́n sámà.
Alhamdulillah Rabbil alamin.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ nílẹ̀ yìí.
Alhamdulillah.
Ọ̀rọ̀ wa ò tọ́pẹ́.
Alhamdulillah.
Torí ẹni tó bá yàwẹ̀ gbà nínú oòrùn tí a wà níbẹ̀ ní Kánò yìí, èmi ọ̀sọ̀lú mi Kánò yìí. Ah! Yóò wá rí i pé kò sẹ́ni tó lọ sórí owó tọ́jà wa lọ.
Kò sí ń tọ́yọ wá tó ju ọpẹ́ lọ. Torí pé gbogbo ẹni tọ́lọ̀ ń bá kàdàrà kó gba àwẹ̀ lọ́nà bá ti gbà á nínú ilẹ̀ yìí bí òun yìí ṣe tó. Tọ́lọ̀ sì ní ká gbà rárá bíà. Ọ̀la yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn ọdún yìí lágbára púpọ̀ o. Ń kọ́yàn lóyè. Àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá wa gbà á.
Láwọn ẹni àti lágbára tó ó sì lágbára, àmọ́ síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run kún wa àrígbàdélẹ̀.
Ìtawà abẹ́lọ́ náà ní kí bó ti kún wa tá a rí gbà wọn, ó sì gbà á lẹ́sìn fún wa.
Lágbẹ́ lọ́ọ̀ ní kọ́lọ́ kọ́ gbà lẹ́sìn fún wa.
Ẹ wò bí a ti sàmí mọ́.
آمين يا الله.
Ẹ̀pọ̀ mọ́sálásí yóò ta kẹ́ wọn sàmí mọ́ báyìí.
آمين يا الله.
Ìwọ tó ń rẹ bá ti fẹ́ lẹ gbogbo omi tó bá fún àbí ẹ̀rìn dòdò wọ́n gbé bó lè máa mú Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí gbàdúrà.
آمين.
Ìwọ tó bá wà máa kọ́ lọ gbàdúrà rẹ kọ́ sámì kọ́ kanlẹ̀.
آمين يا الله.
Ẹ ṣe Àmìnà àmín
آمين آمين يا الله.
Akí gbogbo àwa tá a wà nínú ọdún, akí bàbá wa bàbá Lágége. Àwọn ọlọ́yẹ kí n kọ́kọ́ kí lónìí, ẹ farabalẹ̀. Mo kí wọn bàbá Lágége. Kí ni dùn yín bẹ́ẹ̀ mọ́ bá ti ṣe òkú ẹ ṣe farabalẹ̀. Àwa èmi tẹ́ mo ní ṣéwù ní kìí ṣe tìlú mi o, kì lọ́rin o. Kí wọ́n wá ṣe ṣe fún àbá mi, kí ló burú jù? Àbá yìí mi náà wọ́n ṣe fún ẹ ṣe fún wọn.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Lọ́wọ́ yá sí mú kàmí náà. Èyí ẹni ọlẹ́rù lọ́lẹ́rù sọ́ba lọ́dọ̀ wà bínú pé wọ́n ti ṣe ṣéwù fún wa ni. Èmi tẹ̀mí ní ṣéwù ni o. Wọ́n sáré ojú ẹ̀. Gbogbo tó bá ti máa ń ṣẹlẹ̀ ẹ̀ bẹ̀ ọ́ lábẹ́ ìjọba Fílàní ni. Fárẹ́ balẹ̀. Bó tiẹ̀ yẹ kí bàbá yẹn kí láàárọ̀ yìí.
Àwọn àgbàlagbègbè.
Bí ẹ bá ti kí wọn ń kí ọba àlọ́rin náà nù.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ìyá ṣe mú ká mi nà náà. Ẹ mọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀, tàwídì ní ẹsẹ̀. Tàwídì ní ẹsẹ̀, ẹ mọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn wọn, mo wá kí gbogbo àwọn àfa àgbààgbààgbà tí ní máa fi láì dé gbogbo àwọn àfa àwọn àgbà. Wọn bẹ́ẹ̀ bá àfa yìí ní ọlọ́kọ̀ máa ti dáadáa fún wa.
آمين.
Mo bọ́ ilẹ̀ Yorùbá náà, gbogbo àwọn àfa àgbààgbààgbà tí bẹ́ẹ̀ náà ọlọ́kọ̀ máa ti dáadáa fún wa.
آمين.
Mo dé òkè ọ̀yà yìí náà, gbogbo àwọn àfa àgbààgbààgbà tí wọ́n bá bẹ́ẹ̀ ọlọ́kọ̀ máa ti dáadáa fún wa.
آمين.
Ọlọ́kọ̀ kù lẹ́yìn wọn.
آمين.
Sẹ́ẹ̀rì ìta àwọn abẹ lọ́ọ̀ náà ni ká máa rẹ́ yóò sùn báyìí.
Àmín ya Allah.
Àwọn kan lẹ́yìn ẹ̀ lánàá, wọ́n sọ bẹ́ẹ̀ sí. Àwọn kan lẹ́yìn ẹ̀ lónìí, wọ́n sọ bẹ́ẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni a bí.
Nínú àwọn tó sọ bẹ́ẹ̀ sí nílẹ̀ yìí lánàá, àwọn ará Kánò yìí wà bẹ́ẹ̀. Wọ́n yẹ tí ìdarí yìí di lánàá o. Tí mo sí kí náà sẹ̀ tí mi gbàgàdà gbàgàdà mo mú kọ́ mi bẹ́ẹ̀ tán ní ẹ bá wa bí àfa àdàmì ẹ̀yà ṣé ọlọ mọ́sálásí ni àbí ọlọ? Torí pé nínú àwọn jàmá ọgbàlágbà ibẹ̀ lọ́wọ́ ọgbàlágbà ọgbàlágbà bẹ́ẹ̀ bá ti gbọ́ yìí ẹ̀ ti mọ̀ pé mọ́nájú wa ni
Bẹ́ẹ̀ ni.
confam. Èyí tó wá sọ fún ọ nísìnyí náà ló pé ọgbọ̀n lágbà a sì ti gbọ́gbọ̀n náà. Ìta àbẹ̀ lọ́ọ̀ lẹ́yìn tẹ́ gba 29 àtàwọn tó gbọ́gbọ̀n ọlọ́mọkọ̀ kankan lé lọ́wọ́ bẹ́ẹ̀.
آمين يا الله.
Kí ni ń dààmú yín? Àwọn èèyàn ẹ̀ tún ti rí lẹ́ríṣiríṣi ọ̀rọ̀ ti pọ̀, wọ́n tún ti gbé ní nẹ́ẹ̀tì jẹ́ látàná.
Ìflọ́gẹ̀.
Ìtẹ́ ẹ̀yà wèrè ni.
Ayakumullah.
Ẹ̀fọn kálukú lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀.
Títí dẹ̀ á dùn mí ni tó bá yẹ pé mo bá yí pé gbogbo tẹ̀sẹ̀ ilé ní òdodo ni. Wàláyé ẹni tí ó kọ́kọ́ tẹ̀lé yé mi ni. Àwọn mo ti wò ilẹ̀ Yorùbá, mo ti rí pé kèdè pẹ́sìn lẹ́sìn òpùrọ́ ni sọ́bẹ̀.
Gbogbo
Ẹ̀sìn kẹ́sìn bẹ̀ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àjọ mẹ́lẹ̀ Yorùbá níbi eré ọ̀rọ̀ yìí kálukú ọ̀tẹ̀ lódodo torí pé.
Ẹ̀sìn kẹ́sìn bẹ̀ yẹn sọ bẹ́ẹ̀ fún wọn.
Kó kálukú ń sìn bó ti yẹ ká sìn kálukú ń sìn bẹ́ẹ̀.
Òpùrọ́ ni tọ́lọ̀ bá wọlé ẹ̀rọ tẹ̀ máa pa kọ́dà kò ní gbàwẹ̀ yìí. Tọ́lọ̀ bá wo ibi tí tẹ́ ẹ lè purọ́ dé. Ẹ kòrò gbàhánu ẹ̀yin èèyàn ẹ wé láwà ní ẹ wọ̀sọ̀ funfun ẹ tún máa bá tẹ̀síwá tuntun. Wàláhì mo búra ní ọ̀dọ̀ lọ gbogbo àlámàrí àtàyè irọ́ ló tẹ̀ mí lò. Ẹ̀yin òpùrọ́ yìí ẹ̀sìn wọlé ní fake life.
Ọ̀pọ̀lọpọ̀
Ọlọ́run ti rí tán, abẹ́fẹ́ ti fẹ́ àti ní fúra adìẹ. Wọ́n la ìfọ́ ìpínlẹ̀ yìí rọ́ọ̀dà lẹ́sìn wà ní tẹ̀lé sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ti rí náà ẹ̀ ń kamọ́fúlájì àwọn èèyàn ni.
Ẹ̀yin òpùrọ́.
Ẹ̀rù tẹ̀sùbá funfun.
Ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ẹgbẹ́ mi lẹ́sẹ̀ sí.
Àtọ̀rọ̀ funfun lẹ́nu àmọ́ ilé òdodo kọ́lẹ̀ wà.
Bọ́bá ẹgbẹ́ yóò dodo lẹ́wà. Ṣé bínú tọ́sẹ̀ lọ́dọ̀ yìí ṣẹlẹ̀ ilẹ̀ ìta níjà sí? Àwọn àká ibi tẹ́ ti nínú. Ẹ sọ bí tí wọ́n ti ń fa ọ̀rọ̀ nílẹ̀ yìí nísìnyí àná. Ilé lálá tí òkè ilé yìí lánàá àwọn alámọye ní Kánò yìí. Wọ́n là débi pé àbá àti ṣe tẹ̀síìrì fọba gan kò kírun lánàá. Ọ̀tẹ̀ lọ́ba. Àbá Kàyímù. Ṣé Kàlímù láì Muhammad Nasir Kabara tí ń ṣe tẹ̀síìrì ní ọba báyìí wà láì kò tẹ̀lé ọba o, kò bá wọn wá kírun lánàá kí sẹ̀sẹ̀ kí tiẹ̀ lónìí ni ọkọ̀ òsì bá jà ẹnì kò sì bú ẹnìkan ẹnì kò sì fa wàhálà kí n ti.
Ṣé wa kọ̀rí Mùsùlùmí Muhammad Nasir wọn kírun lánàá àwọn sì ní.
Wọn ò kí o.
Àwọn sì ní mùsùlùmí ilé ọba.
Àwọn àwọn ni wọ́n kù lágbà fún àwọn nílùú yìí.
Àwọn sì ní àgbà àfáà nínú ìlú yìí tí wọ́n ṣe tẹ̀síìrì ilé ọba.
Ṣé táyìrì bó ṣe kírun ni? Ṣé táyìrì bó ṣe aṣọ bí tó ti kírun rẹ̀?
Gbogbo wọn yìí wọn ò kírun kò sí.
Ṣé wọ́n kírun ni?
Kò débú kò dépè.
Ẹ̀sọ́ bí jẹ́ tí wọ́n á rí wọn lérí nẹ́ẹ̀tì mẹ́fọ́ bá ti rẹ́yìn ni. Ibi tọ́lọ̀ ti tú àṣírí yín. Tẹ́ẹ̀mọ̀ pé bọ́lá àwẹ̀ yín náà rọ̀. Bọ́lọ̀ ń gbà á, bọ́lọ̀ ò gbà á, ó kù sọ́dọ̀ rẹ̀. Àwẹ̀ yín rọ̀ torí gbogbo wa tẹ́ẹ̀ fi ń lò wá tí tọ́lọ̀ fẹ́ fi àwẹ̀ yín náà kọ yín kù sí kẹ̀kẹ́ lára yín bẹ́ẹ̀.
Ìyáwó ẹ̀rọ.
Yorùbá múnáfíjì múnáfíjì.
Ọ̀pọ̀lọpọ̀ yà.
Ẹ sọ àwọn tí ò kírun bọ́ tí wọ́n mẹ́mẹ́, àwọn tí ò kírun Kàdúnà yìí wọ́n mẹ́mẹ́. Tí wọ́n lẹ́sẹ̀ kí kọ́lá ládùúgbò mi máa ti ń túbọ̀ wá àwọn àkáyì tó tó wọn tó kí tiwọn. Wọn ọ̀tẹ̀ lọ́ba ẹnì kò sì dáríwó. Kálukú dúró lérí ọwọ́ rẹ̀.
Wọn ò kírun wọn ọ̀tẹ̀ lọ́ba kò dáríwó kò dìjà kò dépè.
Ẹ̀yin náà yẹ wá tún nẹ́ẹ̀tì wo. Kẹ́ ẹ bá Hausa kan wá tí wọ́n kọjú síra wọn tí wọ́n jà bẹ́ẹ̀ ìdíjà. Léyìí kẹ́ bàbá òkè òun lára nísìnyí ẹ ti wo gbogbo bẹ́ẹ̀ ti bú wọn tó. Tá a ti wá mọ̀ pé kì í ṣe pọ́rọ́ ẹ̀sìn ní dùn yín. Èdè ń dùn yín ní tẹ́ ẹ láàárọ̀ yìí. Ẹ lọ lè wo bí wọ́n ti lọ lè kírun lọ. Ìyá Hananu. Ìyá Manan.
ثبت قلبنا بالإيمان.
Ẹ síbẹ̀ ni.
نرجو عفوك والغفران. يا حنان يا منان.
Ẹ síbẹ̀ ni.
يا ذا الجود والإحسان. ثبت قلبنا بالإيمان. نرجو عفوك والغفران.
Ẹ bá sọ̀rọ̀ ayé dọ́lọ́hùn. Agbófinró ni yín, ọlọ́pàá ni yín, kí ni yín, kí ni ti yín? Ẹ lè dọ́lọ́hùn o. Kúnjà tó kọ́kọ́ kàzábà yín, èyí tí mo sọ, àlùwáàkì. Wọ́n kàzábà kún àlùwáàkì.
Ní tí ń ṣẹlẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó fi hàn pé òpùrọ́ ní ẹ̀sìn lọ́run ìfẹ́nú lẹ̀ ń ṣe. Torí pé àwọn kan bẹ táwọn náà kírun lánàá, kò dìjà, kò dèpè, kò sì dọ̀rọ̀ láàrin ara wọn, kálukú wọn sì lọ, wọn sì lọ bẹ́ẹ̀. Èrè wá ṣe tí tó wá di toníjà.
Dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Kòmọ̀.
Dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì ni pé ta ló lóun rósùn jẹ̀ ta yìí ní Nàìjíríà yìí ọjà yìí tó fojú ara rẹ̀ tó fi gẹ́ ní oṣù kó sì wá sí pé ìkóhun rí dé Sókótó gan. Ta ni tọ́lá àti wọ́n tọ́lá ò ní kírun láyé náà kálukú lè rí ọ̀dà ló ọ̀rọ̀ oṣù tọ́lá ní àwa kò ní ní tẹlifíṣkópù tẹ́ẹ̀lì wá kí o. Irú èyí tọ́lọ̀ ní àfi kírun lánàá la ṣẹ̀ṣẹ̀ rí nílẹ̀ tọ́lọ̀ ní àfi kírun sẹ̀ríà súnmú lè rùyàtì ẹ̀yin náà lẹ́ wí wà tírù lè rùyàtì kẹ́hìn mọ́tò rúyà tọ́wà sámílà tí gbogbo ayé lè rí tí ò sí èméjì ń bẹ tẹ́gbẹ́ yìí tí ò ní rí afọ́jú nìkan ni lánàá ló tó lọ. Lásàálẹ̀ àdáda tó rí tó fi hàn pé lóòótọ́ ìrun tó kọ̀rẹ́ẹ̀tì gidi òní ni. Òní Monday.
Ní tó ṣẹlẹ̀ lálẹ́ yìí bá a ti rí oṣù lálẹ́ yìí ọjọ́ ká mọ̀ pé.
Kò sí ibi tẹ́ fi mọ̀ pé lóòótọ́ kọ̀sẹ́ tó ní ìjẹta ni pé tí ẹ̀dá mẹ́sàn-án yẹn wò tí lè ànẹ́sì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fún kọ́lá kò ti sùn tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pera wọn ni pé kíláàsì kíláàsì wí fún wọn. Ọ̀rọ̀ ti dàrú o. Ìdí òjì káwọn olórí wa kí wọ́n mọ ibi tí wọ́n fẹnu kò wọ́n tún fẹ́ gbàṣẹ láti ìlú kan ni. Ibi wọ́n ti ń gbowó. Àà ọba Sókótó náà ti wà nù dààmú. Bí èèbá ṣe bẹ́ẹ̀ bàbá ẹgbẹ́ rọ́ṣù ìgbẹ́ nìkan ló ń rí títí aago 6 torí kọ́ bá dago 6 yìí sẹ̀yìn rí mọ́. Oṣù àkọ́kọ́ kí ló lè wá sọ dago 10 lẹ kẹ́ẹ̀tọ́ ànáǹsì rẹ̀ kí ló lè sọ oṣù yẹn di aago 10 alẹ́ kó tó di announcement. Tẹ́lẹ̀ pé títí aago 9 gan ọba Sókótó gan kò tí ì lè kọ̀nfàmù rẹ̀ sọ bẹ́ẹ̀.
Àní tóbi dago 9 alẹ́ sago 10 ọba Sókótó kan náà dààmú kò tí ì lè ànáṣẹ nítorí pé òun náà ò rí i.
Ó já ẹlẹ́ẹ̀kejì nu dẹ̀lílù ẹlẹ́ẹ̀kejì nu tómi ẹ̀ kékeré wọn lóṣù ní Nàìjíríà. Oṣù táwọn kan nílùú kan lágbára lé tọ́wọ́ ẹgbọ́sùn ti Nàìjíríà ni lánàá ìlà tó ṣe kí ni o ló tó yọ tèmi náà rí nílé mi báyìí tí mo sì pa àwọn ọmọ pé ẹ wá wo oṣù mi ló tó di pé gbogbo àwọn àfa àtàríwò kírun lánàá o lónìí ni gbogbo ọ̀sẹ̀ kí ni o wọ́n kírun.
Lálẹ́ ní àwọn rí oṣù tó jẹ́ ti Nàìjíríà yà yín èyí ló fa gbogbo àti òkè òun lánàá wọn kí tó lónìí wọ́n ti sun wọ́n ti run ní Monday yìí.
Èyí lọ bá kìtàbù àti súnà lọ. Àmọ́ ń gbọ́ dáwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ó àti ìlà wọ́n àti ìrọ̀sùn wà ó lè àwọn òbí kírun ìdajì àyà lọ kà ó. Ìdajì àyà àwọn tí ọmọ kankan lẹ́ẹ̀mọ kàyé fún. Bí wọ́n lè àwọn Yorùbá wà nínú òdodo kọ́. Aláṣẹṣẹ tí ọba wà nínú òdodo. Ṣé ká tẹ̀lé náà ni? Rárá, Ọlọ́run ní àtẹ̀lé wọn ẹni tó ní àtẹ̀lé ẹ̀ wà nínú àyà náà nínú àyà kan náà gbogbo ẹ̀ wá ẹ̀ kàdájì ẹ̀ fìdájì ẹ̀ sọ̀rọ̀ nù kújẹ́ ẹlẹ́kẹta nù. Kújà ẹlẹ́kẹta dẹ̀lílù ẹlẹ́kẹta nù àyà kan ẹ̀dá sí méjì ẹ̀ ń lò dá kan ìdajì yòókù ẹ̀ sọnù túmínú nàbì bá di kìtàbù wọ́tẹ́kùrú nàbì bá di.
Bọ́lá bá ní àtẹ̀lé àwọn aláṣẹ Ọlọ́run tún dé ń bò mí ẹ̀yọ̀ kan náà lẹ́ńkà kì í ṣe pé gbogbo ìtẹ́jà aláṣẹ náà láti tẹ̀lé.
Káyà náà fún mi, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك
Dákun má ra lẹ̀, má ra lẹ̀.
خير وأحسن تأويلا.
خير وأحسن تأويلا.
يا
يا أيها الذين آمنوا.
Farabalẹ̀, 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 jẹ́ káwọn ọmọ kà náà.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولو الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín tẹ́ nígbàgbọ́ Rẹ̀.
وأطيعوا الرسول.
Àti ńlá ẹ̀tẹ̀ lọ́nà. Bẹ́ẹ̀ bá kọ́ fẹ́ tẹ̀lé ẹ̀tẹ̀ lọ́nà wà rọ̀ṣúlà ẹ̀sìn tẹ̀lé àwọn òjíṣẹ́.
وأولي الأمر منكم.
Àwọn aláṣẹ inú yín kẹ̀ tẹ̀lé wọn. Yàtí pé bọ́lọ̀ bá délẹ̀. Èèyàn mẹ́ta ilé tẹ̀lé. Ẹ tẹ̀lé kìtàbù, ẹ sì tẹ̀lé súnà. Wà wúlò lẹ̀ amúrì mi ń kọ́ àtàwọn aláṣẹ inú yín kẹ́ ẹ má ṣe àlùkùrútù alàtọ́ à. Torí pé bẹ́ẹ̀ má ṣe àlùkùrútù alàtọ́ à tí ń lọ̀lẹ́ jáde lórí àwọn aláṣẹ wọ́n fẹ́ dà lúrú. Ẹni tí ẹ dà láṣẹ lẹni tó fẹ́ dà lúrú. Tí ẹ fẹ́ tẹ̀ láwọn aṣáájú wọn olùdàrúnú ni lọ́lọ́run ti sọ pé wọ́n sọ pé ẹ tẹ̀ lọ́lọ́run, ẹ bá tẹ̀lé lọ́lọ́run, ẹ tẹ̀lé lójíṣẹ́ wà ó lè lẹ̀ amúlẹ̀ àtàwọn aláṣẹ nínú yín ibi táwọn èèyàn mi dúró nù.
وأولي الأمر منكم.
Ọlọ́run á tẹ̀síwájú.
فإن تنازعتم في شيء.
Dúró bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wá ṣe fàáfàá lẹ́yìn kẹ̀kẹ́ ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bá a ti ń ṣe fàáfàá lẹ́yìn ọ̀rọ̀ oṣù yìí.
تنازع
Sáà tó fi ìṣẹ́ yìí tọ́rọ̀ oṣù bá ti dìjà.
فردوه إلى الله والرسول.
Kò sí sọ fún àwọn ìlànà ìlú kó ọjà kó. Tẹ́ ẹ bá ti ṣe fàáfàá lérí ọ̀rọ̀ tó bá ti rí báyìí, ẹ dá apá sọ́dọ̀ lọ àtòjíṣẹ́ kò dápa aláṣẹ.
Bí a bá ti ń fa
Kí ni òjò dápa aláṣẹ níbẹ̀ wò? Sẹ́ẹ̀rì ni àbẹ́ kà á. Tẹ́ ẹ ṣe wà orí làwọn ènìyàn mọ́. Kò sí sọ pé fàyíntà náà sá tún fìṣẹ́ ní márùndún ilà láì wàrọ̀ sóní wà ó lè làwọn ènìyàn kọ́.
Kò ṣe yọ kú.
Ó ṣe yọ kó. Ìbéèrè tí mi ní sínú ẹ̀yẹ yẹn mi. Kí ló mú ṣe ìdáhùn rẹ̀ níbẹ̀ o?
Kí ló dé tọ́lọ́run bá fi yọ àwùlí àmúrì mi ń kú kúrò nínú níbi ìparí àyà náà?
Ìtọ́jú ọyọ́ náà ni pé Ọlọ́run ti mọ̀ báwọn aláṣẹ ń jọ́ mi, àwọn kò ní tẹ̀lé Ọlọ́run, ní tẹ̀lé ànábì. Ọlọ́run ti mọ̀ pé àwọn aláṣẹ ń jọ́ mi, wọn ò ní tẹ̀lé Ọlọ́run, wọn ò sì ní tẹ̀lé ànábì, ìfẹ́ wọn ni wọ́n máa tẹ̀lé. Ọlọ́run bá ti rí bá mi, ẹ má tẹ̀lé wọn. Ìtọ́nà ń bá wí, ìtànà bá wí, kò lẹ́sẹ̀ kí ló lẹ tẹ̀lé.
إن كنتم تؤمنون بالله واليوم الآخر.
Tọ́wọ́ ẹgbẹ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tó tọ́ àtọ́jọ́ gbẹ̀yìn.
ذلك خير
وأحسن تأويلا.
Zalika khairun.
وأحسن تأويلا. ذلك خير وأحسن تأويلا.
Ọlọ́lẹ́yìn gẹ́gẹ́gẹ́ lójú oore. Zalika huwa khairun. Èyí táwa dúró lé ní ẹ̀yìn lójú oore. Ọgbọ̀nlá. Zalika huwa khairun. Èyí lọ́dà wà ahsanu ta'wila. Wà ahsanu ta'wila. Ó sì ní bẹ́ẹ̀ bá fẹ́ fọ́rọ̀ nítumọ̀ ìtumọ̀ gidi tẹ́lẹ̀ fún un. Sọ bẹ́ẹ̀.
Ẹ bá fẹ́ wọ́n nítumọ̀. Ìtumọ̀ tá a lè fún náà ni pé gbogbo ń tábà ti dàrú máa yín lọ́wọ́ ẹ̀dá rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run àtànẹ́bí.
Àwọn aláṣẹ bí wọ́n bá ti yí wa po ẹ bá balẹ̀. Tí wọ́n bá ti yí wa po bí wọ́n ti bẹ̀rẹ̀ sí yí wa po yìí. Sọye tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí yí wa po sọye bí wọ́n ti yí wa po yìí a ní tẹ̀lé wọn. Tọ́lá àwọn orí tọ́ ẹgbẹ́ nílọrin fóònù làwọn ẹlẹ́sẹ̀ ń gbé tí wọ́n ń gbé fóònù tí wọ́n wá rẹ̀ lé bí ọba Sókótó sẹ́yìn onílù ní kẹ́ wo sùn lọ́dọ̀ yín ṣé ẹ rí sánmọ̀ yín àbí ta ló sọ fún yín tá a kébà tí ń lò iná ìbò oṣù tí máa ń bẹ Sókótó ìníkẹ́ máa fi kírun tẹ́ ẹ̀ fi tìlú yín kí sẹ́yìn òní sánmọ̀ ni tó ẹgbẹ́ yìí láì lórí Sókótó bá ń bí wọ́n léèrè.
Kí ló dé tó ẹgbẹ́ Oṣù sẹ́yìn yóò lè rí lọ́dọ̀ yín ni sí òsì sẹ́mà lọ́dọ̀ yín ni?
Àbí àwọn àfáà yóò sọ yìí fún yín? Tí ò sí sánmọ̀ lọ́dọ̀ yín ni tóbi ní pé Sókótó lè fóònù sí lẹ́yìn wá ń jòkó jáde ní táwa ń tẹ̀lé Sókótó ń rárá ẹ má ṣe ọba àlọ́rin lọ́nà ìdí ọba tí ọba sínú sẹ̀yà ẹja ṣàlàyé fún wa bàbá gbogbo wa ni èyí tí wí ní káyà bá kẹsì rọ́ọ̀dù rẹ̀ sí mi o ìgbé ta ló ní káyà wọn máa wo oṣù lọ́dọ̀ yín tẹ́ ẹ wá káàkiri tẹ́ ẹ rí láì lè Sókótó Fi wọ́n léèrè.
Béèrè ta ló ní kẹ́ ẹ má lè máa wóṣù lọ́dọ̀ yín tó ti gbà pé bẹ́ẹ̀ bá rí èsì láti Sókótó lẹ́yìn ló tó máa wẹ̀.
Inú tí làwọn eléyìí wá.
Inú tí làwọn eléyìí wá tó ìpín kẹ́ gbẹ́ra lẹ́yìn kẹ́kẹ́ yìí náà má lè wà nílùú yín.
Ọ̀rọ̀ ti tó àsìkò ká mọ wá jáde òdodo. Báńkì báńkì yìí ó tó gẹ́ bẹ́ẹ̀.
Ló ti tó tí kálukú lè jáde ká fi òdodo lélẹ̀.
Torí àwọn màá rò pé wọ́n yẹ wà lọ́nà ní ẹ̀sìn lọ́nà.
Tó bẹ́ni tí nǹkan ọ̀bá yé.
Jẹ́ sáà bí kéèyàn wọn ayé fẹ́ nìsín káàná bí fẹ́ wọ́sù kọ́ máa wọ́sù lọ Mọ́ká. Títí dé kọ́ wà mọ́jì náà kọ́ máa lè fosùn Mọ́kà ṣiṣẹ́ sáà náà bí ṣe ni. Mọ̀sáfà tí sì ń bẹ láàrin Ìlọrin sí Sókótó ó ju distances ti bẹ́ẹ̀ ó ju distances ti bẹ láàrin Mọ́kà sí Mọ̀dínà lọ. Rárá, àní àmọ̀ tẹ̀lé aláṣẹ ní ìgbà tá a bá yẹ kó wà lórí òdodo.
Àlámọ̀ tẹ̀lé aláṣẹ lórí ìgbà tá a bá rí pé bá wà lórí
Òṣìṣẹ́ òdodo kan tí ń bẹ tó ju kìtáàbù àti súnà lọ.
Tó pé kò sí òdodo kan tó ju tírà Ọlọ́run àti súnà nẹ́gbà Muhammad.
Ọlọ́run bí Ramadan bá wọlé, bẹ́ẹ̀ bá lóṣù ẹgbàá.
Ọlọ́run tí
Bẹ́ẹ̀ bá sì fẹ́ jáde bẹ́ẹ̀ tẹ́ tó lóṣù. Ìdí kìtáàbù àti súnà sòwò. Tọ́yẹ pé ká lóṣù ní láì ṣe pé kọ́dà à ń fi kíní wa tẹlifíṣọ̀pù wa àbá àṣẹ ìṣirò rẹ̀ ní ìṣirò tàwọn astrology tí astronomy yìí à ń fi wá falaki tá a fi wá tá a bá lágbà yìí o, ìta lè gbà náà ni pé ṣé ẹ fẹ́ káyí náà ni oṣù tẹ wáyé káyí òun lánàá la tó rí. Èyí ọ̀rọ̀ ìsáàmù falaki kọ́ ẹ mùdírù ti pé akọ́dájọ́ lẹ̀ òun kéèsì yìí ọ̀tọ̀ ìpè mùdírù dájọ́ lẹ̀ kéèsì yìí ọ̀tọ̀. Àwọn kéèsì ká fojú kan oṣù, ta ló sọpọ́ọ̀tì àwọn tó sọdún lónìí ni, torí pé lánàá la tó fojú kan oṣù, lánàá Sunday yìí làwọn tó róṣù tó kílíà, torí pé èyí ojú sánmà kan náà ni gbogbo wájọ́ ń lò ní Nàìjíríà yìí. Ẹ̀yin ní kẹ́yọ̀ wá jáde pé ẹ̀ fojú rí lánàá o, káwá bí ilé rè gbogbo lẹ́wà ìlú ò lè gbé sọ bẹ́ẹ̀.
Bó lẹ̀ ṣe rí ti yín, ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín, ìgbésẹ̀ ìṣe tẹ́ ẹ̀ rí lánàá tó ẹ pé pátápátá àwọn yòókù padà wá rí, àpadà wá sínú lónìí.
Ní ilẹ̀ ti ní sí pé àwọn tí wọ́n sínú lánàá láwọn abéèrè pé kí wọ́n wá tẹ̀lé o, ṣé wọ́n ní ìrìn àdúgbò ní o? Àwọn tí wọ́n sínú lónìí, kí ni wọ́n tẹ̀lé sí wọ́n nínú àdúgbò ní o?
Béèrè táwọn abéèrè pé àtọ́ sínú lánàá.
Táwa la mọ̀ náà ni.
Ṣé wọ́n nírun àbí ònírun?
Àbẹ́yìn wà lọ wà lójú ọ̀nà.
Àbáwọn tí wọ́n sí lónìí sí wọ́n nírun àbí ònírun? Ìbéèrè tá a béèrè, ta ló wà lójú ọ̀nà?
Ìdáhùn náà nípa àwọn méjèèjì la wà lójú ọ̀nà.
Allahu Akbar.
Àmọ́ àwọn tó kírun lójú lánàá yìí, tí wọ́n kírun lónìí yìí, òní Monday yìí, wọ́n wà lójú ọ̀nà jàwá tá a kírun lánàá yìí.
Àbẹ́yìí la wà lójú ọ̀nà.
Kí ló jẹ́ wà lójú ọ̀nà láwọn tá a kírun lánàá ni pé àfẹsẹ̀ kùrújù àlùkùrújù alákìlò àlàkọ́ àtẹ̀lé àti wú àtẹ̀lé kìlò àti wú ẹ̀tẹ̀lé àwọn eléyìí gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ àwọn ọlọ́wọ́ ebi. Gbogbo tí wọ́n ṣe ni wọ́n rọ̀jọ́ lọ́dọ̀ ọdún àwọn ní èmi kí ni tèmi, èmi kọ́ bá sọ́kọ́ pé èmi kọ́ bá kárò tí àná ṣe oṣù olólọ́wọ́ bí tí lóun rí kan káràyé, òun rí kan ní yáyá, àwọn rí kan ní lánà àṣewárí kánú ní lánà kìlómítà 4 ní tí wọ́n rí táwọ̀ wá rí ní. Díẹ̀ ní lè máa wà nígbà tí kí ni kùrukùru ṣe kí ni ọ̀wà kùrukùru ṣe wá di lánàá. Àwọn èèyàn rẹ̀ náà ti mọ̀ pé wọn ò sí lọ́nà ló fi jẹ gbogbo àdì máàmù tí ń kírun fún wa ní mọ́sálásí wọn nínú ilé ọba àtàbà àti ṣe tẹ̀sí ibẹ̀ kò sẹ́ni ó kírun lánàá.
Àbá àti ṣe tẹ̀síìrì nílé ọba kò kírun lánàá.
Yàrá pé ìdí ìṣẹ̀lẹ̀ ni pé àwọn wúlù lè émi wọ́n bá àwọn wúlù lè ámúrì fa ọ̀rọ̀. Àwọn wúlù lè émi wọ́n bá àwọn wúlù lè ámúrì wọ́n ń fa ọ̀rọ̀. Àwọn onímọ̀ àwọn dúró lérí pé mọ́ àwọn onísọ́nù o. Káwọn òfin tẹ̀lé aláṣẹ kankan káwọn àfi pọ̀ lọ́lọ́. Àwọn ọlọ́lọ́ sí àwọn aláṣẹ sì ń ṣe ẹ̀fẹ̀ tó bá wà. Àwọn àlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ti fẹ́ kẹ́ ẹsẹ̀ náà lẹ́sẹ̀. Èyí wàá kù sọ́wọ́ rẹ̀. Àwọn tẹ̀lé ọ. Ó fi jẹ́ pé ìtò fi gbé wọn ná. Àtẹ̀sẹ̀ rẹ tí wọ́n bá ń wọ́ lọ.
Ẹ kọ́ ọmọ lè kó lè wọ̀ ọ́ lẹ́yìn pẹ̀lú bára àwọn ṣe gbẹ́rù ló fi wọ̀ náà. Èèwọ̀ rìn wọ̀ bẹ̀ wà láwọn gbẹ́rù yọ lẹ́yìn báyìí tó fi máa lọ ní wọnú náà rẹ lọ.
Káwọn tẹ̀lé ọ kó lè rẹ lu wa mọ́ tiẹ̀.
Kó lè ru tiwa pọ̀ ṣé bíbí rẹ̀ ń jọ́rọ̀ mi lẹ́rù ni. Irú èyí tí mo jẹun láàrin ní sàrà mi balẹ̀, mo tí mo tí tuntun mo wá ara bí báyìí. Ní àmójúbọ́ ọ̀dọ̀ lọ àwẹ̀ yìí tán. Mo máa lọ níbi kọ́nà ọba Kánò. Ọlọ́mọ ọlọ́run bá kọ̀ àwẹ̀ ọ̀ka mi wọ́n lè bá fi bí. Bọ́ bá yẹ débẹ̀ ní tòótọ́ òun ló ní. Àwọn bí wọ́n bá ṣe débẹ̀ kọ́ òun ní ọmọ mi. Àmẹ́mi tí mo fi sínú yìí èmi ò rósù. Èmi ò rósù, ojú òsì dùn mí. Mo mọ̀ pàṣẹ tí mo gbé lọ́wọ́ yìí. Àlẹ́ òbí tẹlifíṣkópù wà kankan. Ojú rẹ̀ náà ló ti kí ni o ló fi rí. Irú oṣù tá ànábì ní alo lánàá làwọn tó ti kí ni o làtó rí. Ẹ̀yin tẹ́yìn sì kí ti yín lónìí, mo bá yín ṣe ní mo kí kú oríire. Ẹ̀yin wà first class. Àwa wà ní kí ni o second class. Tó gbogbo yòókù àbádọ́dọ̀ ọlọ́wọ́ àmọ́ rẹ̀ lérò.
قل أطيعوا الله.
Àbẹ́lì tọ́yà náà kà.
يا أيها الذين آمنوا.
Torí náà Gbogbo tó yẹ kí n dájọ́ yìí pé ìpè tó pọ̀. A ní wọ́n ń tẹ̀mí náà láyà, mo sì sọ fún yín kí ẹ má mọ̀ tàbí èmi tí wọ́n bí ti sin náà mi kò ní wàhálà nú. Èmi wà fún àwọn bàbá débi pé àwọn òní 25 tó láwọn orósùn nílẹ̀. Bí wọ́n bá sì láwọn rí pàtàkì ìlú 25 náà, èmi ò tún tẹ̀lé wọn. Èyí náà yóò mú láfíà lọ́wọ́ o. Torí ní òjì kémi wọ́n tẹ̀lé wọn ni pé èmi ẹ sọmọ ìlú wọn. Bí n bá dàrú kí nísìnyí, wọ́n ló ti para lẹ́yìn ọba. Wọ́n bá máa jí nìjí mọ́. Tẹ́ bá wá pa mí, mo di ṣíà nù. Àwọn ṣíà ni wọ́n yọ pa nínú yìí nísìnyí. Ta ló wá sọ pé gbọ́dọ̀ sí lọ́wọ́ ṣíà? Sọyẹ ọba Sokoto Saudi ní tẹ̀lé èyí tó wà kò fáwọn nù. Iná wájú ọmọ tẹ̀lé Saudi tí òfin mọ owó sùn Sokoto kí ó kù sọ́wọ́ yìí. Sáàmọ̀jì ń sọ tí mà. Torí pé inna sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula. Àwọn àkájú wa mà pé Saudi ní tẹ̀lé lójú kí wàhálà wọn pọ̀ lẹ́yìn rẹ̀ báwọn. Ọba Sokoto látẹ̀lé òun làmí múmi ní náà. Sẹ́mi àtàmì múmi náà ti wọ́n ọjọ́ yẹn bẹ́ẹ̀. Àtàmì múmi ní náà àtàmì múmi sáàjọ yẹn ni. Ẹ má dà lúrú mọ́. Àmọ́ tẹ́ẹ̀fì mọ̀ pé yìí ń dà lúrú ní sáàjọ ni mo sọ fún yín o. Gbogbo tẹ́yìn fa kò jìjà ní. Kọ́dà Sókótó yìí náà àwọn àká tó kírun bẹ́ẹ̀ náà ní kí ló láàrẹ̀. Táwọn ti mọ̀ pé ìrun àdàbàdì lè ta kí ní àná. Èrè òṣèlú ni àwọn nọ́mbà rẹ̀ rú rẹ̀.
Ní Sókótó lánàá àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà táwọn ìgbóni náà làwọn náà ẹsẹ̀ kírun tó pọ́n náà rí pé ìrun táwọn kí lánàá ní ìrun politics ni.
Tí ìbá wa sọ yìí yóò dàbí bàtà gbogbo ya àyèmọ̀kànlá fi ń sin lọ. Torí babalágége yìí.
حياته ودولته.
Ọlá ń bí wọn nínú. Ó pọ̀ yìí láti máa pè wọ́n ní ọlá ń bí wọn nínú. Kí lẹ̀ ń bínú wọn sí? Mo ní ẹ fi wọ́n lọ́rùn òun lẹ̀. Òdodo ni wọ́n ń sọ fún yín. Tẹ́ bá ní ìsáwùn ìfàlà kí ni wọ́n fi ń dájọ́ lẹ̀. Nígbà tó sùn yọ ní ìsinsìnyí bá padà wá rí. Tí ò wá ṣe déédéé ni lánàá làtọ́rọ́sù. Ìwọ ni kò jáde kó lóṣù ọ̀jáde lánàá o. Tẹ́ ẹ sọ pé láti jẹta, ta ló lóṣù jẹta? Kò sí. Nàìjíríà yìí kọ́ gbogbo ayé. Gbogbo ayé. Ẹ lè púrúfù rẹ̀. Tọ́ ìjọ wọn bá wá àná ti sáwọn ojú pé àwọn ṣe mistake ní wọ́n ti máa ṣe. Tọ́ àádáwọ̀ ẹ̀wọ̀ akọ̀ọ̀kan padà. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kẹta nù. Tọ́lá wọn náà ti bọ́ lẹ́nu. Wọ́n bọ́ sí mọ́lẹ̀. Ìpè tó bá lè jáde tó pé tó wà láà ṣe mistake o. Oṣù tá a rí kìí ṣoṣù ni. Ẹ ojú nínú àwọn ọmọ wa. Tọ́ ẹ dákun tó lọ lọ. Ẹ kí mùsùlùmí obìnrin jà wọn tọ́ àwọn ẹ̀kọ́ kan wá á sì kí ni o. Ìdájọ́ kẹta nù.
Ìdájọ́ kẹta ni ó ní tí Saudi padà wá jí tí wọ́n sọ pé àwọn ṣe mistake ni jọ́sì túbá lọ́wọ́ gbogbo ayé, ó ti dọ̀rọ̀ ẹ̀ gbogbo ata tẹ̀lé wọn kábíyá rẹ̀ fẹ́ padà.
Ètí mi sọ fún ọ ní pé gbogbo nǹkan yóò kò níjà nínú.
Kò fa wàhálà lọ́wọ́ débi tó pé ìlà wa ń lò ní sí láti bara wa ní òkò jẹ́.
Tá a bá
Kílẹ̀ ń wá lẹ́yìn mọ́ríkàsì yìí gan sẹ́ wà lẹ́yìn tẹ̀ ń wá lẹ́yìn rẹ̀ ẹ̀ ní débẹ̀. Ẹ fẹ́ sí dáadáa tí bẹ́ẹ̀ kó kẹ́ ẹ gbé lọ́dọ̀ yín. Èmi sì ń kìlọ̀ fún yín, ìtí wọ́n ń pè ló lẹ́nu ẹ ṣiṣẹ́ tí yín náà kọ́lọ́wọ́ gbà fẹ́ yín náà débẹ̀.
Ẹ fi mákàsí lọ́rùn lẹ̀, ẹ fi bàbá Lágége lọ́rùn lẹ̀, kálukú náà ṣiṣẹ́ tiẹ̀ kọ́ lọ́wọ́ gbà fún ẹ bó ti gbà fún wọn bẹ́ẹ̀.
Àgbà náà ni àgbà fọ́ Olúwa, àgbà náà ni àgbà fọ́ Olúwa, kádàrá aláwù kò ṣe é kọ̀ láì gbà, àgbà náà ni àgbà fọ́ Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá aláwù kò sí kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà fọ́ Olúwa, àgbà náà ni àgbà fọ́ Olúwa, kádàrá àtàdá kò ṣe é kọ̀. Kádàrá àtàdá o kò ṣe é kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà fọ́ Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá aláwù.
Rárá, ẹ gbọ́ ni. Rárá, gbogbo wàhálà tèmi mo sọ́dẹ̀ ìyàwó ẹni. Ẹ wàá mọ̀ pé ẹ̀mí nìkí mọ́. Ẹ mọ̀ pé ẹ̀mí nìkí mọ́. Kádàrá àtàdá o kò ṣe é kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá àtàdá kò sí kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà o. Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà o. Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà o. Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà. Kádàrá Adébáyọ̀ kò sẹ́kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa.
Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà o.
Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá àbíwù kò sẹ́kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà f'Olúwa.
Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa.
Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o.
Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o.
Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa.
Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o.
Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o. Kádàrá náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá kò sí kọ̀ láì gbà o.
àbíwù Kádàrá àbíwù
Kò sí kọ̀ láì gbà o.
Kádàrá àtàdá
Kò sí kọ̀ láì gbà o.
Kádàrá Adébáyọ̀
Kò sí kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Àgbà náà ni àgbà f'Olúwa. Kádàrá àbíbù kò sí kọ̀ láì gbà o. Kádàrá àtàdá kò sí kọ̀ láì gbà o. Kádàrá Adébáyọ̀ kò sí kọ̀ láì gbà o. Àgbà náà ni àgbà f'Olúwa.
Ọlá òmẹ́nu tí ń fẹ́ràn rẹ̀ Olúwa.
Ọ̀dọ̀la ọ̀dọ̀la gbogbo ìdígbà tá a ṣe yóò ní lọ́pàá wálẹ̀ àbíjọ yóò ní lọ fún yín tẹ́lẹ̀. Gbogbo àwọn tá a fẹ́ yìí tẹ́ ìfẹ́ làwọn yìí náà padà lọ fún yín.
Sóye àwọn aláìmọ̀ kan tẹ́ fẹ́ kọ́ máa lò yín, wọ́n padà lò yín. Àwọn òkúrọ́ tẹ́ fẹ́ kọ́ máa lò yín, wọ́n padà lò yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n la ìdẹ́wà ṣe ikú látara wọn. Ọ̀la láàmẹ̀lì tí ń bẹ̀rẹ̀ Olúwa. Ọ̀la láàmẹ̀lì tí ń fẹ́ràn Olúwa. Báwa láàmọ̀ náà ni, bẹ́ẹ̀ lẹ̀ mọ̀ náà ni, ọ̀la làó mọ̀. Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn Olúwa.
Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Báwa la mànà ní, báwa la mànà ní, ọ̀la làó mọ̀ o. Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa.
Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa. Báwa la mọ̀ náà ní, bẹ́ẹ̀ lẹ̀ mọ̀ náà ní, ọ̀la làó mọ̀ o.
Ọ̀la làó mẹ́ni tí ń fẹ́ràn rẹ̀ Olúwa.
Ẹ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹ mọ̀ sọ mí dàbà blọ́gà. Wàlẹ́ ìdí mọ̀ bẹ́ẹ̀ yọ̀dọ̀ mi fa. Tí mo bá bẹ̀rẹ̀ wàlẹ́ yìí tó wò. Bí mo ti dá ọmọ yìí náà, ẹ̀ mọ máléèjì mi. Ẹ máléèjì mi. Ká máléèjì ara wa, kémi náà máléèjì yín. Gbogbo táwọn fà yóò sọ̀rọ̀ ń bẹ̀. Sóye òṣèlú lẹ̀ ń ṣe kì í ṣẹ̀sìn. Gbogbo tíṣẹ̀ lọ́dọ̀ yìí tí ọ̀sẹ̀ lẹ́bi tá a jòkó yìí kò sí èwo lọ́jà wàhálà rẹ̀. Tálẹ̀ nìkan lọ lè gbọ́dọ̀ padà lè bá lé ní sí pé ó ṣe kírun tiẹ̀. Sí. Kò sí. Tọ́lá àwọn ọba náà wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹnì kò sì wọ́n ṣe pèlẹ́ nìkan lórí nẹ́ẹ̀tì kí n ti yín. Ẹ jẹ́ àṣẹra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ọ̀nà ibi tẹ́ ẹ rò pé ẹ lè fi dá gbogbo nǹkan dákẹ́ mọ́ríkàsì o, àti jù bẹ́ẹ̀ lọ. Wàláyé ẹ ràn wá lọ́wọ́ ni. Gbogbo ọ̀tẹ̀ tẹ́ ẹ bá ń dá ń bẹ̀ yẹn, ẹ fi ràn bẹ̀ lọ́wọ́ ni. Torí gbogbo ẹ̀ tọ́lọ̀ bá dúró tì pátá tó yẹ kò sẹ́ni tó lè gbé ṣubú.
Mọ́gàsì, iṣẹ́ Ọlọ́run ni, ẹgbẹ́rún Ọlọ́run ọba ni, orí Ọlọ́run ọba ni, kò sẹ́ni tó lè gbé ṣubú.
Òní tá a ti ń sọ, ike wọn bá ti dọ̀rọ̀ mọ̀, eléyìí ọ̀rọ̀ mọ̀ ni. Èékú àyà kan, ìdajì lẹ́ńdò ẹ̀ ló dájì. Ẹ wá, ẹ wá, ẹ wá ṣe, ẹ wá, ẹ wá ṣe, ẹ wá fà kàyí wá sí é. Ẹ tún fẹ́sì wa náà sí. Owó yìí sì mo ti rí yìí, wọ́n tún ta níbi tí wọ́n rè. Kí ló sì kèmí, èmi ọmọ mi gbádùn ni. Wọ́n ti di pé àyè máa lọ pé ọ̀sẹ̀lẹ̀ sálámà. Bàbá mi tó kọ lọ́nà ọ̀sẹ̀lẹ̀ sálámà. Yàrá sálámà. Yàrá sálámà. Yàrá sálámà. Yàrá sálámà. Ọ̀sẹ̀lẹ̀ sálámà. Ọ̀sẹ̀lẹ̀ sálámà. Yàrá sálámà. Nígbà tí sàlámì tàyè yàtọ̀ sálámà. Mo ní ẹ̀gbọ́n lọ tóbi.
Allahu Akbar.
Ọdún náà ṣe lónìí agbọ̀dọ̀ tó fàájì. Tọ́lá àbí tiẹ̀ yá. Ọlọ́run ní jẹ́ sí.
Àmín ya Allah.
Bàbá wa náà Ọlọ́run ní jí wọ́n sí.
Àmín ya Allah.
Èyí tó kù fún Ọlọ́run náà ló wọn.
Àmín.
Torí náà ẹ mọ̀jà jáde ọmọ kéékèèké. Ìjọ ọmọ kéékèèké ni gbogbo ìtẹ̀sí o. Ẹ kó mọ̀ jáde ni.
Ẹ kó wọ̀ jáde.
Ẹ kó mọ̀ jáde lẹ́yìn ọdún yìí.
Ká fi ìmọ̀lúra wa kí gbogbo wa fi ìmọ̀ pàdé ara wa.
Gbogbo àwọn ẹgbẹ́ gbùrùgbùrù tẹ́ẹ̀lọ́ lè rẹ̀ tí àwọn bloggers òsì lẹ́sẹ̀.
Ẹ má wulẹ̀ rọ́ọ̀tì àwọn blọ́gà.
Àwọn ọ̀rá yóò sì o, ẹ kó mọ̀ jáde.
Àwọn tí ò lódodo lọ́wọ́, ẹ má wulẹ̀ lọ rẹ́ǹtì wọn.
Ẹ má fi ojú ju bu àwọn èèyàn ní ojú. Kẹ́yà wá wá di blogger. Ṣé Ìsìláàmù ò lẹ́sẹ̀ tó ju tiwa lọ ní? Ìsìláàmù ò ní. Ṣé ẹ̀wọ̀n tẹ̀sẹ̀ náà? Àwọn Ìsìláàmù TikTok.
Yóò sódodo bẹ́ẹ̀.
Ìsìláàmù ẹni mẹ́díà. Lọ́kàlùkù náà ló máa pèrè àwọn ní nǹkan. Ẹ ṣáyé ojú yín. Wàláyé àwọn ti nínú lódodo. Afẹ́fẹ́ ti fẹ́ àti ní fún àgbẹ̀.
Kò lè ṣe déédéé o.
Kò lè jọra wọn. Kò lè ṣe déédéé o. Kò lè Ìwọ wá ní ìsọjọ́ rẹ̀ wọ́n rò pé bóyá kára àlá àwọn akẹ́wọ̀n ìjọ lẹ́ni àwọn akẹ́wọ̀n nìkan tó jáde sí i. Àwọn èèyàn bẹ bára kì í fa. Ẹ má jẹ́ kí n tún wọn lẹ̀. Àwọn ní discipline ni a maintain kí ni o discipline. Ẹ má sọ wá di bloggers. A ti kọjá stage o. Ẹ̀wọ̀n tó dà ní mẹ́lẹ̀ yìí. Sáàsùn ni. Ẹ ṣọ́ra yín. Ẹ fi mọ́tàsí ní ọ̀rùn sílẹ̀ ẹni náà fà náà. Ẹ fi mọ́tàsí lọ́rùn lẹ̀. Kó kálukú kọ́ lọ tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.